Aláròye máa wí o.
Wọ́n ṣá bàbá àgbàlagbà yìí pa sínú oko lòkìtìpápá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa bàbá arúgbó kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Alàgbà Bọ̀bóyè Ìwàsànmí, ẹni tí wọ́n bá òkú rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ níbi tí wọ́n pa á sí nínú oko rẹ̀ nílùú Òkìtìpupa. Ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí làwọn amòòkùnṣìkà kan lọ́ọ́ ká bàbá àgbàlagbà yìí mọ́ inú oko rẹ̀ tó wà lágbègbè kan tí wọ́n ń pè ní Oligbe Farms níjọba ìbílẹ̀ Òkìtìpupa. Ṣe ni wọ́n ṣá bàbá yìí ládàá lórí àti lọ́rùn, tí wọ́n sì rí dájú pé ẹ̀mí bọ́ lára rẹ̀ kí wọ́n tó fi sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀, tí wọ́n sì sá lọ káwọn èèyàn ó tóó débẹ̀. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, abilékọ Veronica Ìwàsànmí tó jẹ́ ìyàwó olóògbé ọ̀hún ní inú oko tí àwọn ti ń ṣiṣẹ́ làwọn jọ wà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Obìnrin yìí ní nígbà tó yá lòun lọ́ọ́ pọn omi lódò, ṣùgbọ́n tí òun kò dé bá ọkọ òun níbi tí òun fi sí kí òun ó tóó lọ. Ó ní òun kò tí ì wá jìnnà tí òun fi rí òkú rẹ̀ nílẹ̀ ní ibi tí wọ́n pa á sí pẹ̀lú ojú ọgbẹ́ ńlá tó wà lórí rẹ̀ àti lọ́rùn rẹ̀. Kíákíá ló pe àwọn tó wà nítòsí jọ tí wọ́n sì jùmọ̀ lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí. Lọ́gán làwọn ọlọ́pàá tí wọ́n pè tí débẹ̀. Lẹ́yìn tí wọ́n yẹ gbogbo àyíká agbègbè yìí wò ni wọ́n gbé òkú alàgbà yìí tí wọ́n sì lọ́ọ́ tọ́jú rẹ̀ pamọ́ sínú mọ́ṣúárì ọsibítù ìjọba tó wà lókìtìpupa. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn Aláròye lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Àbáyọ̀mí ní akitiyan àwọn ọlọ́pàá tí ń so èso rere báyìí lórí ọ̀rọ̀ ikú alàgbà Ìwàsànmí pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ ọ̀kan pàtàkì nínú àwọn afurasí tó ṣiṣẹ́ ibi náà, ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Ọmọwọlé Ikúlálà. Ó ní ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú o, gẹ́gẹ́ bí àṣẹ tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Felix Ohagu, pa nínú èyí tó ti ní kí ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ó bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.